Ó dàbí wípé àwọn ìjọba wa nípínlẹ̀ Ondo, wọ́n ti ń jí díẹ̀díẹ̀ o, wọ́n ti ń jí o. Ó dàbí pé ìpínlẹ̀ Èkó náà ti ń jí o. Now, ẹ wá wò ó, wọ́n kó àwọn èèyàn kan, gbogbo àwọn tí ń tọrọ bárà tí wọ́n kún gbòòrò yẹn, wọ́n mú gbogbo wọn, wọ́n sà wọ́n jọ, wọ́n wá ń profile wọn wípé gbogbo ìpínlẹ̀ tó ní kálukú wọn ti wá, kán bẹ̀rẹ̀ sí ní máa dá wọn padà síbẹ̀. Ẹ má gbàgbé pé security expert kan sọ̀rọ̀ pé gbogbo àwọn tẹ́ ẹ wò tẹ́ ní wọ́n ń sọ̀kadà, wọ́n ń tọrọ bárà yìí, pé ọ̀pọ̀lọpọ̀ wọn informant ni wọ́n jẹ́ fáwọn bandit. Àwọn èèyàn mélòó ni wọ́n kó? Àwọn ìpínlẹ̀ mélòó, àwọn àdúgbò wo ni wọ́n ti kó èèyàn? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bíi màá ṣàlàyé ẹ̀ fẹ́yìn èèyàn dáadáa. Ìyẹn ìkan. Now, àwọn èèyàn wa tí wọ́n gbé lóríire, ẹ̀yin èèyàn, ẹ tún súnmọ́ bíi ẹ wá gbọ́ tuntun. Àwọn akọ̀ròyìn tó jẹ́ international investigative journalist kan láti orílẹ̀-èdè France, wọ́n lọ sí Yawọ́ta, wọ́n lọ bá àwọn èèyàn tí wọ́n kó àwọn èèyàn wọn. Àlọ́mọ kékeré, ọmọ ọdún 3 kan, ó ń béèrè ẹ̀gbọ́n ẹ̀ pé òun ò rẹ́gbọ́n òun, ibo ló wà? Ṣùgbọ́n àwọn òbí wọn lè ṣàlàyé. Ẹ wá wo ohun tó wá fi ṣẹlẹ̀ ní èmi ní gbogbo Yáwọ́ta, gbogbo agbègbè tí wọ́n ti kó àwọn èèyàn yẹn, gbogbo bẹ̀ yẹn ti dahoro o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ààrẹ Tinubu, ó ti ń pẹ́ jù 36 days lónìí táwọn ọmọ ọdún 2, 3, 4 tí wọ́n ti wà nù gbó, àti ìrí wọn o. A lè dákẹ́ o, a máa pariwo yín o, àfi tá a bá rí wọn. Ìlérí nìkan ò tó, àfi tá a bá rí wọn o. Ìyẹn ìkan. Mo máa ṣàwọn àlàyé kan fún yín náà lórí ibẹ̀ yẹn. Now, ẹ wá wo ìyá àti ọmọ tí ọmọ wọn tó jẹ́ ògbólógbòó bandit, ọ̀gá ńlá ni o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n pa arákùnrin kan, wọ́n pa ọ̀gá commander ńlá bandit kan nípínlẹ̀ kí ni wọ́n ń pè é, nípínlẹ̀ Kogi lẹ́nu ọjọ́ mẹ́ta, wọ́n ń pè ní Bàtújò. Ìyá rẹ̀ àti ẹ̀gbọ́n rẹ̀ lóbìnrin, àṣé wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Àwọn ni wọ́n ń pè, wọ́n ń fún ní information gbogbo ibi tó ń kó ìbọn pamọ́ sí, wọn ò sọ. Ṣùgbọ́n lónìí wọ́n ti rán wọn lẹ́wọ̀n o, àjọ DSS gbé wọn lẹ́wọ̀n. Àwọn tá a fẹ́ mọ́ gbọ́ rèé. Now, ẹ tún wá wò àwọn ISWAP náà, wọ́n tún kan wàhálà lónìí. Inú mi dẹ̀ dùn sáwọn eléyìí náà. Àwọn ọmọ ológun orí ilẹ̀ àti ojú òfurufú, wọ́n tún patú agbára ńlá. Ẹ wá wò bí wọ́n ṣe ń ju àdó olóró lé àwọn ISWAP lórí. Ẹni orí yọ ó di lé ni. Èmi gan wo fídíò yẹn báyìí, mo dẹ̀ ń dára rẹ̀ pé yes, n ta fẹ́ máa rí leléyìí, kì í ṣe pé káwọn people kàn máa rìn freely káàkiri. Ìyẹn náà ìkan. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni mo máa sáré yànnàná fẹ́yìn èèyàn wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kúkú ti mọ̀ gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe lórí ìkànnì wa ń bì pé àní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ìyẹn náà látún gbédé fẹ́yìn èèyàn wa wípé ká má jẹ́ kí tí yín ó di. Ìrànlọ́wọ́ tẹ́ wàá ṣe náà ni wípé gbogbo ibi tí àwọn èèyàn wa ó ti rí, ẹ bá wa jù síbẹ̀ káwọn náà lè rí àǹfààní tẹ́yìn náà ń jẹ, káwọn náà ò lè jẹ. Now, láì fàkókò ṣòfò, láì waste àkókò, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ níbi ọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n gbé lórí ire. Àwọn ọmọ pínísín pínísín, ọmọ iléèwé, ọmọ nursery and primary school, 20 ni wọ́n kó ní nursery and primary school, Baptist Nursery and Primary School ní Yàwọ́ta. Àwọn 20 ni wọ́n jí gbé láàrin àwọn ọmọ yẹn. Now, ìwé ìròyìn, àwọn journalist kan tí wọ́n jẹ́ international journalist tó jẹ́ torílẹ̀-èdè France, àwọn ni wọ́n bẹ ìlú yẹn wò pé káwọn kàn tiẹ̀ lọ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀, ni wọ́n wá rí àwọn èèyàn tí ó jẹ́ pé wọ́n kó àwọn èèyàn wọn lọ. Arábìnrin kan ń bẹ tí wọ́n pè ní Oyèdélé. Arábìnrin Oyèdélé, ọmọ rẹ̀ ọkùnrin ó wà nú àwọn ọmọ tí wọ́n gbé lọ. Bákan náà la tún rí ẹ̀gbọ́n obìnrin yẹn. Àwọn méjèèjì ni wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ níbi tí ìyá ọmọ yẹn ti ń sọ wípé àbúrò ọmọ ọkùnrin tí wọ́n gbé lọ tó jọmọ ọdún 3, pójoojúmọ́ ní ń béèrè lọ́wọ́ wọn wípé lágbájádà, lágbájádà, ṣùgbọ́n àwọn ò mọ táwọn ó sọ. Àbí àlàyé wo ni wọ́n fẹ́ ṣe fọ́mọ ọdún 3 tó lè yí ọmọ ọdún 3? Tẹ́ ẹ bá dé ìlú yẹn, Yàwọ́ta tá à ń sọ yìí, ibẹ̀ sì korò.
Kódà gbogbo ọ̀pọ̀lọpọ̀ lẹ́mẹ̀ ló ti dahoro. Di bá a ti ń sọ̀rọ̀ yìí, àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ òtẹ́lẹ́rú ti ń lọ ọbẹ̀ torí inú ẹ̀rù yẹn sì ń bẹ lára wọn. Ẹ má sì gbàgbé páwọn èèyàn wọn ń bẹ nú gbó tá àti rí wọn gbà. Àkàntì ẹ̀ wá gbọ́ kankan mọ́ báyìí lẹ́nu àwọn tíṣà yẹn. Ṣèbọ́n kẹ̀tì ẹ̀ ń ṣe fídíò tẹ́lẹ̀ tá à ń rí wọn, a gbọ́ nǹkan kan. Tẹ́ bá dẹ̀ wò, òní ló pé ọjọ́ 36, 36 days tí wọ́n ti kó àwọn èèyàn wọ̀nyí lọ. Ṣùgbọ́n òótọ́ níjọba ń ṣèlérí, ṣèlérí tó, ìlérí ò tó. Result kí dẹ̀ ní result tí gbogbo ayé ń retí ni pé kárí wọn kan kó wọn dé kan ní, "Ah, Ọlọ́run ṣeun o, wọ́n ti gbà wọ́n lẹ̀ o." That's the only news táwọn èèyàn fẹ́ gbọ́. Gbogbo àwọn ẹbí yẹn báyìí, wọ́n wà nínú ìpayín keke, nínú ìbànújẹ́. Kódà àwọn akọ̀ròyìn tó bẹ ìlú yẹn wò ní àwọn AFP.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àwọn ni wọ́n bẹ̀ wò tí wọ́n ń bi àwọn èèyàn léèrè lóríṣiríṣi. Wọ́n rìn káàkiri ìlú, wọ́n bi gbogbo àwọn òbí tí wọ́n ti kó àwọn ọmọ wọn pẹ̀lú ẹkún àtomijé lọ́pọ̀lọpọ̀ wọ́n fi ń sọ̀rọ̀ torí wípé wọn ò rí àwọn ọmọ nursery and primary school. Àwọn tíṣà ń kọ́, màmá principal ń kọ́. Ààrẹ Tinubu, Gómìnà Ṣèyí Mákindé, ẹ tẹpẹlẹ mọ́rọ̀ yìí. Ó ti ń pẹ́ jù. Ẹ rí i pé mi ń tẹnu mọ́, ó ti ń pẹ́ jù. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyí dọ̀rọ̀ àwọn Chibok girls. Tí èèyàn bá ti pẹ́ jù lórí mi, esin kéesin ó bá yàn ń bẹ̀ o. Ẹ má gbàgbé. Náà tẹ́ ẹ bá gbàgbé, mo sọ̀rọ̀ lánàá lórí ètò ààbò ilẹ̀ Yorùbá níbi tí mo ti ń sọ pé ẹ má jẹ́ á fi ọ̀rọ̀ ààbò wa, ẹ má jẹ́ á kí òṣèlú bọ̀ o. Ẹ jẹ́ á gbé ìgbésẹ̀ tó tọ́ láti secure. Tí mo ní gbogbo àwọn tá a mọ̀ ibẹ̀ ni mo mú mi dákọ̀ Olóyè Sunday Igboho pé Olóyè Sunday Igboho ti jáde pé òun fẹ́ òun ready àti kánlugbó pẹ̀lú àwọn ọmọ tó ń ti kó jọ. Tẹ bá dẹ̀ rí, àti rí antecedent, àti rí ntọ́lóyè ṣe lókè Ògùn ní gangan láwọn ìlú kan nípínlẹ̀ Ògùn, bí wọ́n ṣe lọ lé àwọn Fúlàní darandaran kú òun bẹ́ẹ̀. We saw it. Antecedent yẹn ń sọ̀rọ̀ dọ̀la. Ṣùgbọ́n it's unfortunate pa ara àwọn èèyàn kan tí wọ́n ní Sunday fẹ̀yìn wú fẹ̀yìn já géètì. Mo rẹ́rìn-ín. Àwọn kankan tí ẹ̀ sọ, wọ́n ní, "Ah, ìwọ tún lágbẹnusọ Sunday Igboho báyìí ni. Ah, ìwọ ni media kìíní ẹ̀ báyìí ni." Ọ̀rọ̀ media kìíní kan, ọ̀rọ̀ agbẹnusọ kọ́. Kódà èmi àtolóyè Sunday Igboho àríra rí àmọ́ra, tó bá jẹ́ pé yẹn lè fẹ́ gbọ́. But antecedent, àwọn nǹkan tá a ti rí tó lóye ti ṣe, ó jẹ́ ká lè mọ̀ sọ wípé ok, ẹ̀yin ẹ wo àbúrò mínísítà tí wọ́n gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣe bólóyè náà ló ṣokùnfà bí wọ́n ṣe mọ bí tí àwọn èèyàn yẹn tí wọ́n ń ṣiṣẹ́ bí yẹn? Ṣe bólóyè ló jẹ́ kí wọ́n mọ̀ wọ́n? Nípasẹ̀ intelligence tó lóye ṣí ẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá ni wọ́n fi rí gbogbo wọn mú. Now antecedent Olóyè Sunday Igboho sì ń sọ̀rọ̀. Tá a bá wá sọ pé kí wọ́n kó gbogbo wọn jọ, kí wọ́n allow Ìgbòho àtàwọn ọmọ ẹ̀ kí wọ́n jọ wọgbó lọ, àwọn Àgbẹ̀kọ̀yà gbogbo wọn, àmọ́ tá à ń sọ. Ẹ̀yin ẹ wò ń sìn, ẹ wò ń sìn now nípínlẹ̀ Kogi. Ẹ wo obìnrin tẹ̀ ń wò yìí, ẹ wo obìnrin tẹ̀ ń wò yìí. Àwọn náà borí. Ẹ rò pé èèyàn gidi ni wọ́n ni. Ìyá àtọmọ náà méjèèjì tẹ̀ ń wò yìí. Bàtújò tí wọ́n pa ní Kogi, Bàtújò yẹn òun ló lórí àwọn commander ńlá ni.
Abẹnugan tó bá ní olórí pátápátá náwọn tó ń dàpínlẹ̀ Kogi rú, òun ló lórí wọn. Now, Ìlúkè tí wọ́n lọ kọlù níbi táwọn ọmọ ti ń ṣe WAEC tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí, ara àwọn ringleader tí wọ́n lọ ṣe iṣẹ́ burúkú yẹn nìyẹn. Now, àwọn ọmọ ológun wọ́n padà ṣiṣẹ́ tó lágbára. Gbòtújò ẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n pa á. Kódà bí ńgbà tí wọ́n pa tán, wọ́n tún padà lọ wú òkú ẹ̀ nú igbó tí wọ́n fi jet tí wọ́n fi lọ wú. Now, ìyá rẹ̀ rèé, ìyá ẹ̀ lẹ́wọ̀n, òun ló borí, òun ló borí. Ẹ̀rí wọn bí wọ́n ṣe rí, ẹ̀rí pé wọ́n ń dán, wọ́n ń rówó owó burúkú tọ́mọ wọn ń gbà tí ń gbà, wọ́n ń gbà lọ́wọ́ ẹ̀, wọ́n jọ ń ná ni àtàbúrò. Now, àjọ DSS ló wá mú wọn tí wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ wípé iṣẹ́ burúkú tọ́mọ wọn ń ṣe, pé àwọn gangan náà wọ́n jọ ń ṣe papọ̀ ni. Nígbà tí wọ́n sì délé ẹjọ́ nítòótọ́, wọ́n jẹ́wọ́. Wọ́n ní sí wọ́n jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn bíi márùn tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀. Wọ́n láwọn jẹ̀bi. Kí dẹ̀ làwọn ẹ̀sùn tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀? Wọ́n ní wọ́n ń aid ọmọ wọn, wọ́n ń fún ní information, wọ́n máa ń pè é tí wọ́n mọ̀ ṣàlàyé fún pé nǹkan báyìí báyìí ló tún ń ṣẹlẹ̀ ń bí o. Kódà àbúrò ẹ̀ obìnrin ìbẹ́gbọ́n ẹ̀ sì ni, òun náà lọ nú gbóǹbi tí wọ́n wà tó rí bí wọ́n ṣe ń sọ lá gbogbo àwọn ìbọn lóríṣiríṣi tí wọ́n kó jọ ọbẹ̀. Now, lónìí sìn, ilé ẹjọ́ nípínlẹ̀ Kogi wọ́n ti sọ wọ́n sí ẹ̀wọ̀n 40 years, 40 40 years ni wọ́n ní kí wọ́n lọ lò. Irú àwọn tá a fẹ́ máa rí rèé. Now, kí ló jẹ́ ìyà síbí? Now, tẹ́ ẹ bá wò ó, ẹ máa rí pé àwọn òkè ọya yẹn, mo máa ń sọ, màá dẹ̀ tó tún sọ, àwọn already wọ́n ń enjoy bí àwọn ẹ̀sìn òkọ́kú agbésùmọ̀mí bí wọ́n ṣe ń yọ wọ́n lẹ́nu. Ọlọ́run gbọ́, ó tẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́rùn torí wọ́n rí bí ọ̀nà okòwò ọ̀rọ̀ ajé ibi tí wọ́n ti ń rí owó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí náà ló ń supply wọn lóúnjẹ, ló ń supply wọn lóríṣiríṣi nǹkan àti rí àìmọye irú ẹ̀ tá a lè fún yín lélẹ̀, tó túmọ̀ sí wípé wọn ò ṣetán láti ṣẹ́gun. Ṣùgbọ́n àwa ò gbọ́dọ̀ wá ranjú kalẹ̀ káwọn ẹranko yìí kí wọ́n tún wá spread tentacles wọn délẹ̀ tiwa. Wọ́n dẹ̀ ti ń spread ẹ̀ already torí wọ́n ti wà ní àwọn inú igbó Ọ̀yọ́. Òun ló fà á tí wọ́n fi lọ jí àwọn èèyàn wa kó ní Yàwọ́ta, ìsì ẹ̀lẹ́ nǹkan nǹkan lágbègbè bẹ̀ yẹn. Now, ibi tẹ́mi wá ń sọ rèé pé a gbọ́dọ̀ jẹ́ kíkiní ìràn gbogbo àwọn ọmọ wa, àwọn ọlọ́dẹ ìbílẹ̀, kìbá àjọ OPC, kìbá àjàgbẹ́kọ̀yà, ẹ kó gbogbo wọn jọ. Àwọn ni wọ́n mọ tẹ̀rín inú igbó. Olóyè Ìgbòho ń bẹ̀ ń bẹ̀ àti ráwọn tó ti ṣe sẹ́yìn. Ẹ involve gbogbo wọn kán lọ lé gbogbo àwọn ẹranko kú ònú igbó. Ṣùgbọ́n ara àwọn èèyàn míì normal náà, ilé ayé mi lè sọ pé gbogbo tí mo bá sọ náà ní kẹ́ ẹ gbàgbọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá agree pẹ̀lú wa, ìyẹn ò nílò pé kẹ́ ẹ máa bú wa, kẹ́ ẹ máa accuse wa ní tá a ṣe. Yes, àìmọye àwọn ọ̀pọ̀lọpọ̀ alálùbáríkà, àwọn bàbá, ìyá, àwọn ẹ̀gbọ́n lọ́kùnrin lóbìnrin tí wọ́n ń ṣàdúrà pé program tí mo ṣe yẹn, pé program tó dáa ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Now, mò ń tẹ̀síwájú. Now, àwọn rèé, wọ́n ti sọ wọ́n sẹ́wọ̀n 40 40 years. Wọ́n ní kó lọ lò concurrently, tó túmọ̀ sí wípé ìkọ̀ọ̀kan nínú wọn, wọ́n ó lò 20 20 years lẹ́wọ̀n. Ẹ̀ ń bá ti bímọ burúkú, ẹ̀ ń bá ti bímọ ọ̀ràn, ẹ̀ òun náà ni ó ṣe kíni, yóò ràn. Bó ṣe yẹ kó mọ̀ rí nìyẹn. Kì bá jẹ́ bí ni, kì bá jẹ́ gbọ́n lẹ bá mú, kì bá jẹ́ àbúrò lẹ bá mú, tẹ́ ẹ bá ti mú wọn pé one way or the other wọ́n ní connection pẹ̀lú àwọn ẹranko yìí, ẹ kó gbogbo wọn, ẹ dà wọ́n sẹ́wọ̀n. Èyí tó yẹ kán rán lọ sí àjùlé ọ̀run, kí wọ́n tètè rán lọ káyé ó lè nísinmi. Ìyẹn náà ìkan. Now, ẹ wá wo n tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ondo. Ṣe rí àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, wọ́n ń gbìyànjú o. Let's just be sincere with ourselves. Ẹ̀yin ẹ wo fọ́nrán tẹ̀ ń wò yìí. Àwọn bíi Fúlàní tán wá láti Gombe, wá láti gbogbo kinní tí wọ́n ń dà lúrú. Tẹ́ bá kàn tí ẹ̀ rí gbogbo àwọn ìgboro wa, ó dọ̀tí bíi àwọn people yìí náà dẹ̀ ló ń fà á. Kí wá ní ìjọba ṣe? Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sa gbogbo wọn káàkiri ìlú. Wọ́n profile wọn, ìpínlẹ̀ tí kọ̀ọ̀kan wọn ti wá. Wọ́n wá pe àwọn olórí Fúlàní wọn, àwọn olórí Haúsá wọn, ó yá, gbogbo àwọn èèyàn wọ̀nyí kí wọ́n padà sílé. Ẹ mọ̀ tó ń dùn mí jù, gbogbo kí ni yóò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Mo rántí ìgbà tí ayé Fáṣọlá nípínlẹ̀ Èkó tó jẹ́ governor Fáṣọlá, ẹ rí i pé wọ́n ń dá wọn padà ní. Ìwọ tó o bá ti ní nǹkan kan tó wá ṣe ń lù, o ò nílé, o ò níbì kankan, kan ń kóra yín wá ní tán bá ti lè mú ẹ báyìí, wọ́n dá ọ padà nìyẹn. Bí wọ́n ṣe ń ṣe ń gbà ẹ nìyẹn. Gbogbo ohun tó yẹ kíní yìí, ó yẹ kí continuity ẹ̀ wà. Ẹ lè sọ wípé torí pé àjọ jẹ́ Nàìjíríà, you can live anywhere you ẹ lè gbébi tó bá wù yín. Bẹ́ẹ̀ ni, ẹ lè gbébi tó bá wù yín, ṣùgbọ́n ẹ wàá lè wá sọ pé torí pé ẹ fẹ́ gbébi tó wù yín, kẹ́ wá máa da ìlú tiwa rú.
Kó jẹ́ pé àwọn ìwà burúkú burúkú, informant lọ́pọ̀lọpọ̀ àwọn tẹ̀ ń wò tí wọ́n mú yìí. Likewise, ẹ wò ìpínlẹ̀ Èkó náà lónìí, ẹ wo àdúrà àwọn tí wọ́n kó. Ó dà pé commissioner of kinní kan, ẹ mo ti wà gbórúkọ commissioner yẹn, kinní kan Wahab lórúkọ wọn. Wọ́n ń kó wọn seriously, tí wọ́n dẹ̀ sọ pé kí wọ́n ṣe kíni, kí wọ́n máa dá wọn padà. Yes, Ọ̀ṣun, ẹ̀yin náà ẹ tètè activate eléyìí. Ìpínlẹ̀ Èkìtì, ẹ activate eléyìí. Ìpínlẹ̀ Ògùn, ẹ activate ẹ. Likewise, ìpínlẹ̀ Ọ̀yọ́ kò wá tó ṣẹ́rí gbogbo àwọn ọ̀kadà yẹn, ẹ bá ń gbogbo wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn people tẹ̀ ń wò yìí, informant ni wọ́n jẹ́ fáwọn bandit tẹ̀ ń wò yẹn o. Security expert kan ti kọ́kọ́ sọ, ó ní tẹ́ ẹ bá rí táwọn ẹranko yìí bá wá strike níbì kan, tí wọ́n wá ṣàkọlù níbì kan, ó ní ẹ gbàgbé ẹ̀, wọ́n ti ń plan ẹ̀ ti pẹ́, and the last thing tí wọ́n máa ń ṣe ni wípé strike yẹn ni last thing tí wọ́n máa ń ṣe. Kí wọ́n dẹ̀ tó ṣe gbogbo àwọn èèyàn tán lọ́nṣọ́ bàtà kiri, wọ́n ń gọ̀kadà kiri, àwọn náà ní informant wọn tí wọ́n ń lò. Torí ẹ̀, mo gbóṣùbà káre fún ìjọba ìpínlẹ̀ Ondo, àwọn Àmọ̀tẹ́kùn àti ìjọba ìpínlẹ̀ Èkó fún gbèsè tí wọ́n ń gbé. Gbogbo ìjọba ìpínlẹ̀ tó kù náà, ẹ̀yin náà ẹ tètè key into this, kẹ́yìn náà put it into practice nípínlẹ̀ yín. Now, ìmíì tó tún bẹ́ ń bì, àwọn ọmọ ológun wa, wọ́n tún gbìyànjú, wọ́n ṣe àwọn ẹranko yìí bí ọṣẹ ṣe ń sojú. Ẹ mọ̀ bí wọ́n ti máa ń wá tẹ́lẹ̀ náà ni wọ́n tún pè é lóru gànjọ́ ni wọ́n dé. Wọ́n tún fẹ́ ṣàkọlù nípínlẹ̀ Borno yìí náà ni o. Wọ́n tún fẹ́ attack àwọn ọmọ ológun, ṣùgbọ́n bí wọ́n ṣe ń bọ̀ kíá, àwọn ọmọ ológun ti kẹ́fí pé, ah, àwọn people tó ti dé náà, tètè kàn sí ẹ̀ka tójú òfurufú tádínká pé àwọn aráabí ti dé o. Làwọn yẹn náà bá gbéra, àwọn ọmọ ogun orílẹ̀ náà gbéra. Ẹ wá wo bí wọ́n ṣe ń rọ̀jò àkàrà lé wọn lórí. Bẹ́ẹ̀ ni nídàájí èní níṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ o. Nídàájí èní, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n rán lọ́sájú lé ọ̀run. Bó ṣe yẹ kó rí nìyẹn. Bó ṣe yẹ kí ni, bó ṣe yẹ kó rí nìyẹn. Torí ẹ̀, mo gbóṣùbà káre fáwọn ọmọ ológun. Tá a bá ní parọ́, tá a ní ṣe lọ́hùn, èmi ò sínú àwọn tí ó sọ pé àwọn ọmọ ológun wa ò gbìyànjú. Wọ́n ń ṣe dáadáa, wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n ìjọba ni kí wọ́n gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé ká lè rógun àwọn ẹranko iṣẹ́. Bí n tí mo sọ síwájú, Ìgbòho, gbogbo wọn, ẹ involve gbogbo wọn, ẹ arm wọn. After tẹ bá dẹ̀ ṣe gbogbo yẹn tán, ẹ wá ṣe kíni, ẹ kí framework tó dáa kó wá wà nílẹ̀ tí ó mọ guide wọn, tí wọ́n mọ tẹ̀lé, kí monitoring team tí ó dá tó dẹ̀ tó dángájíá náà kó wà, kí wọ́n control wọn. Mi lè sọ pé kẹ́ fi wọ́n lẹ̀, èèyàn ní anything can happen. Ẹ bá ti gbé nǹkan lẹ́lòmíì lọ́wọ́ báyìí, yóò mọ̀ gún ni. Ṣùgbọ́n tí control tó dá bá wà, tí monitoring team tó dá wà, èyí tó bá kàn tiẹ̀ fẹ́ ṣàṣìṣe nínú gbogbo wọn, wọ́n á tètè yọ dànù bí ẹni yọ jìgá. Torí ẹ̀, gbogbo ẹ̀yin ìpínlẹ̀ tó kù nípínlẹ̀ Yorùbá, ẹ̀yin náà ẹ mọ́ sùn o, ẹ mọ́ sùn o. Kí ni mo sọ? Ẹ mọ́ sùn. Ẹ tó ń gbọ́ ní tí wọ́n sọ, wọ́n ní wọ́n fẹ́ máa lá àwọn journalist ń sìn. Mínísítà ló sọ̀rọ̀ wípé ogun àwọn bandits, ogun àwọn ISWAP, ogun Boko Haram yìí, wọ́n ó mọ jẹ́ kí àwọn journalist náà ó tẹ̀lé wọn lọ. Ẹnìkan ní sẹ́mi náà ready àti lọ. Ẹ bá ti ní ká lọ, àjọ lọ. Ẹ ṣáà fún mi ní ẹ̀mẹ́tì àṣà ní àìmọye àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ń jagun yẹn, gbogbo orí ogun Iran, Amẹ́ríkà, Israel yẹn, a rí bí wọ́n ṣe jà náà. Àwọn akọ̀ròyìn wọ́n lọ. Ẹja ká lọ mú first hand information wá fáwọn èèyàn wa, ká wo bó ṣe rí. Ẹ ṣáà já omi tọrọ yẹn tó bá yọrí sí. Ẹ̀yin èèyàn, àwọn nǹkan tí mo rí lónìí rèé tí mo ní àní dákẹ́ ká tó fi tó ẹ̀yin èèyàn wa létí gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe. Ẹ bàbá tó ṣe ráwọn nǹkan míì, á tó gbìyànjú ká mọ̀ fi tó ẹ̀yin èèyàn wa létí. Ẹ ṣeun tẹ́ ń wò wá.